Ayé. Ìrìn àjò ayé. Ìrìn àjò ayé jìn gan. Mélòó la lè rìn inú rẹ̀ tàtún sáré? Ìkúnlẹ̀ abiyamọ. Ẹ̀yin abiyamọ lóde ọ̀run. Ojú yín dà. Ẹ bójú wo lẹ̀ ẹ ṣàánú abiyamọ ayé o. Abiyamọ ayé lọ́wọ́ ọmọ ayé.
Ẹ wò sá, a kì í ṣolè, a kì í ṣaṣẹ́wó, a dẹ̀ kì í ṣọmọ yahoo. A kò máa ń lọ sí club lọ ṣàwó lásán ni. Ọmọ ṣàwóṣàwó ni wá. Owó táwọn ọmọ onínàkúnà tó bá spray tó dà sílẹ̀ lẹ̀ la máa ń pack, la máa ń ṣà. So gbogbo Lady K tẹ̀ ń béèrè lọ́wọ́ wa bí ìpa àjálè yìí, ẹ jọ̀ọ́, ẹ fi wá sílẹ̀ ká máa lọ.
Ọmọ ṣàwó ṣàwó tó ń ṣàwó lẹ́yìn àwọn ọmọ yahoo, àbí?
Rárá o, kò rí bẹ́ẹ̀. Ẹ wo àwọn bùjẹ́bùdànù, àwọn náwó náwó, àwọn tó máa ń dáwó lé, tó máa ń náwó àpá ibẹ̀ làwọn máa lọ, àwọn kò máa lọ ṣàwó bẹ́ẹ̀ ni.
Àwọn wá gbà wọ́n yẹn ni à ń ṣe nǹkan tí ò dáa.
Tẹ́ ẹ bá sọ ibi tí Lady K wà, ẹ ní kúrò bí o.
Ah. Ah.
Yeah.
Spray some money in the air, oh. Some dollar dollar, yeah, in the air, oh. What you say, what you say? Jẹ́ kó wọ bẹ́ẹ̀, rí síbẹ̀, rí síbẹ̀, gbàgbé síbẹ̀, kú síbẹ̀, oh. Say what? Money, make money, make money, make money, spend money, make money, make money, spend money, spend money, spend, spend money. Ọmọ ayé jìn gangan o, ọmọ ó deep gan. The hustle is dark, the street is strict. Only the strong will survive at the end of the day. Money, make money, oh, spend your money, spend money, spend money, spend money, spend money, make money, make money, ọ̀rọ̀ àgbà, spend money, na your money, spend money, spend, spend money, make money, know your baby well, money, make money, spend money, press that body well, yeah, na your money, oh.
Ẹkún kí ni gbogbo ilé tó ń ṣe ń bí báyìí sí? Ṣé èèyàn kan ló kó báyìí? Gbà tó bá ń sọ fún ẹ pé fún àwọn èèyàn ní space, one after the other, ká máa ṣàwó. Tẹ́nìkan bá ń ṣàwó, ẹlòmíràn á tún ṣà lọ́la. Wo bẹ́jẹ̀ ṣe ń yọ lára ẹ̀. Gbogbo owó ẹ̀, owó yẹn náà ló ṣà títí tó fi tẹ̀ ẹ́ lọ́wọ́ mọ́lẹ̀. Kò dẹ̀ ṣe pé owó yẹn náà, kò ṣe pé ó fi raṣọ gidi, kò ṣe pé irun gidi ló wà lórí ẹ̀. Wà kó máa ṣe bálabàla wọnú, wà máa bẹ́ síwájú, wà máa bẹ́ sẹ́yìn inú club. Ah ah, ó ga o. Pẹ̀lẹ́.
Gbogbo nǹkan tẹ́ ń sọ yìí kọ́ ló bá mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wá bí mo ṣe máa kọ́kọ́ treat ọwọ́ yìí. Ọwọ́ yìí ń ro mí.
Pẹ̀lẹ́. Òun náà bówó ẹ ṣe wú pẹ̀lẹ́. First thing in the morning, màá gbé ẹ lọ sí hospital, ṣó ti gbọ́? Rọra máa ṣàwó, mo sọ fún ẹ. Owó yìí kì í ṣe tiwa, Big Sis ló ní.
O ní láti sọ fún.
Sorry.
Ṣé tí wọ́n rí i pé hustler lásán ni wá, a kàn ń ṣọ̀rọ̀ ajé ni.
Sir, iṣẹ́ ṣàwóṣàwó no be small job o, no be.
Okay, this other guy tí a bá ní club lọ́jọ́ yẹn, ǹjẹ́ ẹ lè sọ nǹkan kan nípa ẹ̀ fún mi?
Big money dey ya, gbedu dey ya, MSP dey ya o. Mi ò bó ṣì ṣeré. Big money dey ya, gbedu dey ya, MSP dey ya o. Mi ò bó ṣì ṣeré. Ṣayó àti tí bí. Ọ̀rẹ́ dá kiri kan mi o. Àti tí bí. Owó dá, òṣì kò dá. Big money dey ya, ìdílá ńlá dey ya, top right dey ya, a ò fòṣì tayín. Big money dey ya, ìdí ńlá ńlá dey ya, Ọbáfẹ́mi dey ya o. MSP zẹ̀ kalẹ̀. Ṣayó àti tí bí. Ọ̀rẹ́ dá kiri kan mi o. Àti tí bí. Owó dá, òṣì kò dá o. Àti tí bí. Ayé kan ló wà. Àti tí bí. Mo ní ayé kan ló wà. Àti tí bí. Má jáyé orí mi o. Big money dey ya, gbedu dey ya, ó pọ̀ gan. MSP dey ya o. Mi ò bó ṣì ṣeré. Big money dey ya, gbedu dey ya, MSP dey ya o. Mi ò bó ṣì ṣeré. Big money dey ya, gbedu dey ya, MSP dey ya o. Mi ò bó ṣì ṣeré. Ṣayó àti tí bí. Ọ̀rẹ́ dá kiri kan mi o. Àti tí bí. Owó dá, òṣì kò dá. Big money dey ya, ìdílá ńlá dey ya, top right dey ya, a ò fòṣì tayín. Big money dey ya, ìdí ńlá ńlá dey ya, Ọbáfẹ́mi dey ya o. MSP zẹ̀ kalẹ̀. Ṣayó àti tí bí. Ọ̀rẹ́ dá kiri kan mi o. Àti tí bí. Owó dá, òṣì kò dá o. Àti tí bí. Ayé kan ló wà. Àti tí bí. Mo ní ayé kan ló wà. Àti tí bí. Má jáyé orí mi o. Big money dey ya, gbedu dey ya, ó pọ̀ gan. MSP dey ya o.
Leader, I think we need to take action by calling our lawyers.
Yes, and they must pay for their heinous defamation of character.
Ẹ wò, ẹ wò, kì í má parọ́ fún ẹ, leader, ó dà pa ti dákẹ́ jù fáwọn people.
Ọlọ́run.
And maybe it's because we're not springing into action. Wọ́n fi pé bí a pé àwọn lè máa ṣe nǹkan tó ń mú. I think we should make them feel our powers. Yeah. Ṣé bẹ́ẹ̀ lẹ́yìn àwọn politician yẹn? And you're the one backing up their policies. So if you are the one maintaining their status quo, what do we get in return?
Gaskiya ne. Òótọ́ ọ̀rọ̀ ló sọ, òótọ́ ọ̀rọ̀ ló sọ. Ṣùgbọ́n gbogbo wọn ní kọ̀ọ̀kan, wọ́n máa dáhùn orúkọ bàbá wọn. Ní kọ̀ọ̀kan, each one of them is going to pay. They are going to pay. Àmọ́, where is Obafemi?
Obafemi. That's true.
Obafemi.
Yeah, boss.
Why are you running? Ṣé o ti ṣe ni? Ṣé o ti nájà tó rà ni àbó ti rajà tó ná ni?
Boss, I was scared like any normal human being.
And you believe that the best course of action is to abscond from the country? Haba!
Yeah, boss, I did what I had to do. I'm sorry. I'm sorry for that. I'm sorry for the action. You know, I was just so scared of it, of what happened.
Look at this man.
Ẹ máa hu arákùnrin yìí. You are sorry. You are sorry. Haba, haba. Let me tell you, you should know very well by now that you are an untouchable. Kò sí ní tẹ́ máa fi ẹ́ ṣe. You are untouchable. Now, imagine. Eh? Do you know what we are doing this very moment? Listen to this sound. Listen to this sound. Can you hear that? Your brothers are enjoying. They are making music with fork and knife on top of kaza, on top of chicken, lórí adìẹ. Haba. Do you know the problem? We are not operating on low key. We are operating high key, high tension, high tension. Ka gane? Please hurry up and come back home. Eh? Don't worry. Come back home. Eh? Ṣọ́rọ̀ mi yé. Kó ṣe pípípí kó padà wálé.
Baba, dey come back, dey come back. No, no, nothing to fear, nothing.
stop, Stop falling.
All is sweet.
Kí ló dé náà? Èso wálé ní ká ti ṣe fàájì. Kí ló dé? Ó ìgbádùn làwa wá gbádùn níta.
Ẹ kò sí, èmi náà wà pẹ̀lú yín náà, ẹ má fọ̀.
Má worry, a máa ṣe gbogbo ayé fún ẹ, má worry.
Èmi náà ti gbádùn yín lórí.
Ah, má worry, baby, a wà fún ẹ, a wà fún ẹ.
Ẹ fẹ́ kí n padà
Ah, ó lọ sẹ́ni bí ẹ.
Àìrọ̀ àlejò padà lọ.
Ah, kò sí wàhálà.
Mo ti dán yín, mo ti lẹ́mọ̀
Má bọ̀, já lọ máa ṣe fàájì wa lọ jàre, má bọ̀. Ah.
Títílayọ̀.
Ma.
Títílayọ̀.
Ma.
Òun wò mí ràn ni.
Mi ò máa rọ́mọ mi. Mo ti pè é pé mi ò rọ́mọ mi bá sọ̀rọ̀. Mi ì mọ ohun tó ń ṣẹlẹ̀, mi ì mọ ohun tó ń ṣe lọ́wọ́. Ẹ̀rù máa ń bà mí.
Màmá, a ní kẹ́ fọkàn ara yín balẹ̀. Kan tó máa ṣe Ọbáfẹ́mi lágbára Ọlọ́run.
Nǹkan kan náà ni gbogbo yín ń sọ. Kí n fọkàn balẹ̀, kí n fọkàn balẹ̀. Mo ní mi ì rọ́mọ mi, mi ì rí bá sọ̀rọ̀. Ẹni fọkàn balẹ̀.
Ṣẹ́rí, àdúrà báyìí ní kẹ́ ká fi máa ràn lọ́wọ́. Ọlọ́run tá à ń sìn kò ń jẹ́ ká rí láburú.
Àmín, àmín o, àmín o. Ah.
Ṣé o ṣàbínú wípé mo pè é ní pé pàjáwìrì?
Bínú bíi ti báwo, mi ò bínú o. Bínú.
Ìgbà tó sú mi náà ni ó sú mi.
Ìfọkànbalẹ̀ mà.
Stodion Damon Kuron intelligente.
Ọba.
Yes, my Lord.
Kí ló dé tá fi sá lọ?
I was so scared. Ẹ̀rù ń bà mí ni.
You were scared. You know the consequences.
Yes, I do.
Dorinatus does not forgive and does not forget. Mofe, read him Dorinatus chapter 5, verse 6.
Dorinatus says, "The Dark Lord will be kind unto the brave and will be merciless unto the weak."
Continue.
Let fire burn down every fear, and let only the redefined dine with the master. Because every gold shall definitely pass through fire to purge its dross.
Seize him and send him to hell.
Please have mercy on me, please.
Purge him. Purge him. Purge him. Purge him. Purge him. Purge him. Purge him.
Purge him.
Have mercy on me, have mercy on me.
Cleanse him of all the dross. Mama!
Ah, ah, Mama, please. Ah, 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 ah.
Boss, I can bet it with you. This guy is a holy. My informer told me he arrived from Dubai today. I've been to the address given to me by one of the ladies he asked to come over, but he is nowhere to be found. There has been report of the guys going missing. The ladies are getting scared day by day. No clubbing, which makes my work more difficult.
Ọba, ṣé o ti rí bó ṣe ṣe life ara ẹ̀ ń sìn? Nǹkan tí ò tó nǹkan, ó torí ìyẹn ó sá lọ sí Dubai.
See your life.
But to be very honest, Toba, I used to think you're very smart. But then I was shocked. Okay, o ti sọ pé ó fẹ́ lọ gbádùn ní Dubai. Òun náà kọ́ ló padà wálé wá jẹ̀yà yìí.
Can you imagine?
Guy, you fuck up. You fuck up big time.
Slow down.
Ledo Isa, why you run now? À ń ṣe Yahoo boys.
You don't get
You no be Yahoo boys, why you go dey run? Tá bá ti wá jẹ́ Yahoo boy gan. Ṣé ìwọ ọmọ ẹgbẹ́ ní ti tá bá ṣe nínú ìlú yìí? Àṣegbè ni. Nobody fit do us anything.
Ajé.
Fuck up o.
Kò yé ni. Ṣé wò mọ̀ wípé ìyẹ́ lásán ni wọ́n máa máa wò lẹ́yìn ẹyẹ ni? Wọn ò lẹ́yẹ mú mẹ́.
Confirm.
Guy, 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 kí ni gbogbo lè lè sọ náà? Ẹ́ iṣẹ́ rí ẹni ìjà òde bá ló máa ń pè é lọ́kùnrin. Àti bá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí mi lálọ́ ọjọ́ mo dé club, gate man kan sọ fún mi pé tí n bá nífẹ̀ẹ́ ara mi lò kí n kúrò bí sísìn pé gbogbo yín náà ti páàkì lọ. Ṣé mo mọ situation tẹ wà, ṣé mo mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni? So I have to save my life first now. Mo dẹ̀ lò pé bí a kì í lè kọ́ lọ bẹ̀yẹn kí n kọ́kọ́ fi wà okay.
Oga, did you try to reach out at all? Did you?
Yes.
No.
You did
So what are you saying? Ọ̀rọ̀ tó ń sọ múlẹ̀ náà.
No problem. Àwa ní láti bá màmá sọ̀rọ̀. Mo dẹ̀ mọ̀ pé ó máa gbọ́ sí wa lẹ́nu. He's not a hard guy.
No, that shouldn't be a big deal. Ah, eléyìí tí ó ti jẹyà already.
Ṣé kọ́ tó wà lójú máa ṣe fún mi pẹ̀lú eléyìí tó wà lójú mi ni?
Ó ti jẹyà already. Kò sí, bàbá go gree, he go overlook everything.
Definitely.
Kò sí, kò sí, ó máa gbà. Ah, pẹ̀lú gbogbo ìyà tó ti jẹ yìí, ó máa gbà.
So, so painful.
Oga, she talk say she be your wife, na why I carry her come.
You dey craze? I tell you I get wife.
And na wetin she introduce herself be that.
Since when I don employ you, see, you don, abi you.
Actually, ìkan lára àwọn ladies club mi ni. Mi rí yín kẹ́ wá sí club. Ó dẹ̀ ti jẹ́ kí business dull fáwa ladies. Mo ṣe ní kí n wá rí yín.
Wà wà wò.
That's so nice.
Gbára dúró fún customer, kí ló ń ṣe? Kí ló ń ṣe? Mo lọ mọ nǹkan tó kó bọ̀ tó wọn lọ fọ́n fọ́ pa lára.
Sound.
Kọ́ bá kọ́ ṣe kankan lè bú dànù. Kí ló ń ṣe? But on the other hand, ó dà pé mo ti rí ojú rẹ̀, ó dà pé lára àwọn new intakes tó wá sí club lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni, you know? Yeah, but I mean, my question is, ṣé gbogbo wa náà ló wá rẹ̀ nígbà o?
Uncle Ọbáfẹ́mi.
Whoa, whoa, whoa. Dinging, kidin, didin, din, din.
So funny.
Bàbá, kí ló tó kanra? Kí ló tó kanra?
Àlàyé, relax na, kí ló tó
I just wanna be alone for this moment. Abeg, I don't need anything.
Níbi tá a bá dé, ó yẹ kó ti yé ẹ báyìí. He's not interested. So let me just take in charge of this beautiful.
Hey, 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 calm down, calm down, calm down. Ọmọ ẹ̀pọ̀ rẹ̀ wá, ó ní the palliative. Jẹ́ kí beautiful lady wa, jẹ́ kó tọ́jú pàdé wa.
Okay, you know what I even think, eh? Kò dáa ká máa keep beautiful girls standing. Would you mind sitting?
Thank you.
Guy, please, let me just be on my own. I don't need anybody for now. Abeg, abeg. Hey, hey, hey. Má fọkàn mi dájú kó now. Ṣé tripod ẹ ti yẹ ni?
Why, kí ló dé tó bá kan adé wa náà?
Kí ló ṣe wọ́n lójú?
Ah, are you okay? Ah, kí ló ń bá lóyún ṣe báyìí ṣe náà? Ẹ wọ ọmọ tẹ o fẹ́ pa mí mọ́lẹ̀ ni. Máa ń kanra mẹ́ o, mi ò sí mood o.
Ọ̀gbẹ́ni, calm down.
Ẹ ọwọ́ epo.
Calm down.
Àwa club oṣù wa wà lè. By the way, báwo ló ṣe mọ́lé mi gan?
Oh, don't say that again. Àbọ̀bọ̀, kí ló ń ṣe ẹ́ náà? Ṣé kìíní tó wà ṣó ti yẹn? Ah, ah. Àwọn eléyìí mo ṣe wà, ìwọ̀n ní láti gọ́gùn kan tó mọ́lé yín. Owó àwọn eléyìí, kò sí nǹkan tí wọ́n lè ṣe lórí owó náà.
Definitely.
Guys, a ní láti lọ club sílẹ̀.
Ọlọ́run aṣọ yín lọ, ẹ máa dé láyọ̀.
So you are not going?
Kí tún lọ club lélẹ̀.
Anyways, wọ́n ti gbé club ẹ̀ out very well already, so whether you like it or not, bro,
Àbí?
Ara ń ro mí, ara ń ro mí.
Àwa máa fi ẹ́ lẹ̀.
Catch your phone, boy.
Kí lórúkọ ẹ náà?
Jennifer.
Jennifer, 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 Jennifer. Bá mi fà mọ́ra.
Obafemi.
Yes, my Lord.
I hope you have learned a lesson.
Yes, sir.
You should appreciate this group because we are untouchable and we are very, very strong. We can sit presidents and we can unseat presidents if we want. You understand?
Yes, sir.
God has blessed us with this world. He sits up there in heaven and ruling. We are here on earth doing our own thing. Now, for a long time, people have been persecuting people like you and I. And they have even forced us into hiding. Hiding like cats that the rats are running after. But that is not what we want. We want to live our life jejely and enjoy ourselves. And everything we do, we must enjoy. We don't have too many rules. We don't give ourselves too many problems. We enjoy our lives without rules. We don't have things like thou shalt not kill, thou shalt not fornicate, thou shalt not steal, thou shalt not catch. We don't do all that ones. Amma, we have just one rule. You know what it is?
Don't leave.
Yawwa, you have it. Don't leave. Má ṣe yorare. Má ṣe kúrò. Finish. But the water it's not plenty. Don't go. Don't leave. Don't extricate yourself. That is all. Let me tell you. We have great plans for you. Amma, you have to be patient. Yoruba people say, Suru lere. It doesn't mean ba?
Yes, sir.
Patience now about you. Patience is about you. So stay, and one day you can be like me and have all the wealth you want in this world. Ka gane ba? You understand?
Yes, sir. Yes, my Lord.
Uh-huh. Pecunia?
Pecunia.
Pecunia. Good. Don't forget Ajayi.
Yeah, I won't. I remember vividly.
Tony Senatos.
Adoramaste, Adoramaste, Adoramaste.
Ajayi, Tony Senatos has given you everything, but you betray him. Why? It is too late.
Peculiar, peculiar, peculiar.
Kí ni ọmọ Ádámọ̀ lè fi pààrọ̀ ẹ̀mí ẹ̀?
Owó, owó, owó.
Ba damuwa, ba dogo turanci, ka gane? Ba ni ruwa. Get me some water.
All right, sir.
Malam Buhari. Yaya hanya?
My beautiful baby.
Hello, sunshine.
How are you doing?
I'm good.
And how was your night?
Fine.
Babe, you know what? I never really bonded with any of my girl. All we do, maybe we just go to club. Mo máa rí mo like, babe, what's up? I come out hang out, bí àwọn hotel, with my level high, mo lè gbé wálé, and I'll pay her off. But yours is different, babe.
Okay. Like you said, I am different.
Yes, you are.
And I love you.
You love me?
Yes.
Babe, you said you love me.
Yes.
And if you ever break my heart, I will kill you.
Will you stop it?
I'm not joking.
So what are you going to have for breakfast?
I'm okay with you.
Kàbírù, start ọ̀kadà lẹ̀, àbẹ̀wò ní tó ṣe àwọn òbí jẹ pé
Ẹ ṣáàdùn, ẹ dúró, ẹ dúró, ẹ ṣáàdùn, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ já ìgbọ́n lẹ́gbẹ̀ẹ́ ẹ pẹ̀lẹ́.
Ó ti ring, ó ti ring. Ah! Eléyìí tó ti kọ́ ti fóònù mi. Sísí mi nọ́ọ̀sì, kí lẹ fẹ́ ṣe fún mi báyìí lórí ọ̀rọ̀ Ọ̀yọ́ ọba? Ẹjọ́ ìyá yóò gbọ́dọ̀ kú. Ìyá dáadáa ni, abiyamọ sí ni. Ọmọ wọn mọ̀ pé ń kọ́ ti fóònù. Mo sì mọ̀ bóyá òun náà ń wá owó níbi tó wà ní fi ń kọ́ tì. Ẹ jẹ́ lọ bá kí n lọ gbowó wá. Ẹ̀yẹ́ mọ́ bá tọ́jú wọn lọ.
Kò sí nǹkan kan tá a lè ṣe fún yín sir, ẹ má bínú. Nǹkan tá a lè ṣe náà láti ṣe fún yín. First aid tá a lè fún wọn láti fún wọn. Ẹ bá mọ̀ pé fẹ́ save ẹ̀mí ìyá yẹn, ẹ tètè lọ wá owó wá. Ọmọ wọn ń wá owó kò wọ́wọ́, kò sí nǹkan tó kọ nọ́ọ̀sì wọn.
Nọ́ọ̀sì, ẹ mọ́ sọ̀rọ̀ báyìí sí bábí àmọ́ lẹ́yìn náà. Ẹ̀yin náà sì ní mọ́mì, àbẹ́ ní mọ́mì. A níyọ ọmọ ló wà bẹ́ẹ̀ yẹn. Ọmọ kan ojú kan ẹ̀pọ̀ ojú kan èrè ẹ̀ là ń pè ní ògbé sẹ́ẹ̀tì yìí. Ẹ̀sùn pọ̀ bí amúsà àjára ẹnu. A ní ẹ bá kìtì ẹ lẹ́ẹ̀kìtì ẹ̀. Tẹ̀sí adájú pàtẹ́ kálá láì ṣe sàásùn kò dá báyìí náà. Ẹ jọ̀ọ́.
Mo ṣe fọ́ta, gbogbo nǹkan ló ti wọ́n, oògùn àtàbẹ́rẹ́ tá máa lò fún wọn náà dẹ̀ ti wọ́n. So tẹ bá fẹ́ save ẹ̀mí wọn, ẹ tètè lọ wá owó wá. Gbogbo èyí tẹ́ ń ṣe kò kàn mí bẹ́ẹ̀. So tẹ bá fẹ́ save life wọn, kẹ́ lọ wówó wá.
Ọlọ́run adé o. Olóṣì ọba náà lásìkò tí kọ́ ti fóònù yìí. Mò ń bọ̀. Ẹ sáà, ìyá yẹn ò sáà gbọ́dọ̀ kú. Ẹ sáà hóòdì ẹ̀mí wọn. Bó ṣe kándù ẹ tàn sí ẹ fi hóòdù ẹ. Ìyá yẹn ò gbọ́dọ̀ kú síbí o.
Ẹ sáré lọ wówó wá.
Ah, Ọlọ́run.
The dues for Tune, the dues for Tune, the dues for Tune. Peculiar. Agbe tó ń gbére pàdé olókun, má gbére pàdé olókun lẹ́nu mọ́, èmi Owólabí ni kó máa gbére pàdé. Àlùkò tó ń gbére pàdé ọlọ́ṣà, má gbére pàdé ọlọ́ṣà mọ́, èmi Owólabí ni kó máa gbére pàdé. Ẹyẹ lúlù, ẹyẹlé, ẹyẹ àdàbà tó ń gbére pàdé gbogbo èèyàn, má gbére pàdé wọn mọ́, èmi Owólabí ni kó máa gbére pàdé. Peculiar, peculiar, peculiar.
Doris Nate, Doris Nate, Doris Nate. You shall not die, but you'll never get well. Pecunia, Pecunia, Pecunia. Ò ní jẹ́rọ ayé, ò dẹ̀ ní jẹ́rọ ọ̀run. Doris Nate, Doris Nate, Doris Nate. Àbùdí ń tolókun, àbùdí ń tọlọ́sà. More money for me. Kí ọlá mi máa pọ̀ sí, kí ògo mi máa pọ̀ sí. Àlékún owó, àlékún ọlá, àlékún ògo. Bring me more money. Pecunia, Pecunia, Pecunia.
Pecunia, Pecunia, Pecunia.
Ẹ pẹ̀lẹ́ mà, báwo wà lára yín báyìí?
Ṣé o, ẹni bá wọn bá fẹ́ mi o, má jẹun kú báyìí.
Ah.
Ayé mi o.
Lágbára Ọlọ́run ẹ ní kú báyìí. Ah, ẹ ti jìyà, ẹ gbọ́dọ̀ jọ̀rọ̀. Ikú yín ò dá báyìí, ní kú lágbára Ọlọ́run.
Ọba fẹ́ mi ni mo fẹ́ rí. Mo fẹ́ rọ bá fẹ́ mi.
Dàgbà náà. Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ pẹ̀lẹ́ mà.
Yeah, hello, mami.
Hello, Ọbáfẹ́mi. Màmá ẹ̀ kọ́ ò, Títílayọ̀ ló ń sọ̀rọ̀. Ara màmá ẹ̀ ò yá.
Ara wọn ṣe yá?
Bẹ́ẹ̀ ni o, ó dẹ̀ pọ̀ gidi gan.
Ẹ ọjọ́ sọ̀rọ̀ lọ́wọ́ ọmọ kan tó bá mi ṣe, máyì nǹkan kan ṣe wọn, bá mi gbé wọn lọ sí hospital.
Wo, hospital náà la wà báyìí báyìí.
Tètè má bọ̀ o, tètè má bọ̀.
Ẹ jọ sábà mi ní kọ́ mi kí wọ́n tọ́jú ẹ̀ kọ́kọ́ gbọ́dọ̀ ṣe wọn o. Èmi náà màmá ò schedule mi láti make sure pé mo wá yọjú sí ẹ.
Ẹ pẹ̀lẹ́ má. Ẹ Ọbáfẹ́mi lóun náà ti bọ̀. Ẹ pẹ̀lẹ́. Ẹni kú lágbára Ọlọ́run.
Babe.
What's up?
Babe.
You ṣẹlẹ̀, what's up?
What's wrong?
Nothing happened to me. I'm okay, I'm fine.
Are you sure?
Definitely.
Your mom is sick?
The dark club will be kind unto the brave. And will be merciless unto the weak. Let the be fine, dining with the master. 'Cause every good must taste fire. During our state.
Kí ló fẹ́ ṣe? I don't want to do again to please you. Mo ti bẹ̀rẹ̀ látàwọn pé kó máa bínú. Mo ti bẹ̀rẹ̀ gbé drink wá ló mú mi. What's going on?
I thought you said you love me.
Yes, I do.
Yet you treat me like trash. Oh, ṣé torí mo ti fìgbà kan jẹ́ ara àwọn obìnrin tó jẹ́ pé wọ́n máa pick owó níbi ẹsẹ̀?
No, Jennifer, má sọ̀rọ̀ báyẹn now. Eh? Babe, I don't want you to talk about your past anymore. Ìgbà yẹn ti lọ now. Eh? Babe, you know I truly like you and I can do anything to make you mine. Just mention it. A trip to Dubai, Bahamas, Maldives, or
Nothing.
Okay. Gold, car, or house.
I do not want anything.
Yeah. Oh, or this. Will you marry me?
I do not want that, sir.
Not even this. Kí wàá ló fẹ́, baby? Just mention it. You know, I love you. Ìwọ náà ló sọ pé o nífẹ̀ẹ́ mi, fẹ́ kí n jẹ́ adórí ẹ̀. And this is an opportunity for you to láti jẹ́ ìyàwó mi. Eh? I promise to do anything for you. Just mention it. Nǹkan tó bá fẹ́ ní ayé láti make sure pé o jẹ́ ìyàwó mi, I will do it for you.
Really?
Yes.
Kí ni ìpìlẹ̀ ọ̀rọ̀?
My source of wealth.
I thought you promised to do anything and everything for me. Now, sọ fún mi, mo fẹ́ mọ̀ nípa wealth ẹ̀. And do not tell me business.
Oh, babe, ó ti béèrè mi ní ojú máa ń béèrè tí ó mọ nǹkan tí mo ṣe náà. I'm into forex trading and bitcoin.
Liar. Yes, Obafemi, you tell too much lies. Into forex, Bitcoin, whatever. And there is no single laptop in the whole of this house.
That's where you get Ibi tó ti get it wrong gangan ni ó ní laptop láti trade with Bitcoin now.
So how do you trade?
You can easily do that on your phone.
Obafemi, I saw everything. Yeah, I was watching. Why tó ṣe ń farapamọ́ fún mi?
Dados Fortune, Dados Fortune, Pecunia, Pecunia, Pecunia. Your wish shall never be granted. Kí ọlá mi kó máa pọ̀ sí.
I thought you want me to be your wife. I thought you want to spend the rest of your life with me. I want same too, baby. I want to know about you. I want to be part of you. I want to know everything about you, babe. Má farapamọ́ fún mi. You know why? Because I love you. Tell me everything and anything.
Now, with all the information and intels Jennifer has been supplying us, only one thing keeps ringing is, what does the name Drosinatus stands for?
Come again, sir.
Drosinatus. Could it be an acronym? You shouldn't forget, when Galileo started Illuminati, they operated in silence. There's more to this name than It sounds. This name is a code. Ife. Yes, that's exactly what I want to tell you to do.
Sorry, sir. Satan is good.
Yeah, nurse, ẹ káàsán. Ẹ jọ̀ọ́, Mrs. Adéjùmọ̀ tó gbé wá bí mi béèrè.
Oh, Mr. Ọbáfẹ́mi rẹ̀.
Èmi lọmọ wọn.
Ah, ẹ ṣe dáadáa, á ti ń wá yín náà.
Ẹ wò, ẹ má yẹ ká wá jù lórí yẹn báyìí. Ẹ jọ̀ọ́, àwọn dà?
Wọ́n ti kúrò lọ́sípítù, àwọn ò sí ń bímọ.
Ah, ibo náà lọ? Ṣé wọ́n transfer lọ sí hospital lómi ni?
No, kò ń ṣe pé wọ́n transfer wọn. In fact, gbogbo bills wọn ti wà sorted, wọ́n ti settle ẹ̀. So, Of course.
Wọ́n sọ bill? Ta ló san bill wọn?
I don't know, but wọn ò sí ń bímọ.
Ẹ wá mo tó gbé wọn lọ.
Ilé náà ló máa jẹ́, try láti pè wọ́n náà.
Ẹni wọ́n ti clear bill?
Of course, wọ́n ti kúrò níbí, wọ́n ti sort gbogbo bills.
Ok, ẹ ṣé, ẹ ṣé gan.
The hustle is dark, na dark hustle o, èèyàn mi.
Yeah, màámi. Ìyá Ọbáfẹ́mi. Màámi.
Ọbáfẹ́mi, ṣé wà ló dé wí torí Ọlọ́run? Ó sọ fún mi pé ó lọ kábọ̀, ó fẹ́ lọ mú owó tá a fẹ́ fi sanwó hospital. Àlọ́ ẹ̀ ni mo rí, àfi bí mo ṣe ń rábọ̀ ẹ̀ sí. Ṣé wà tó dẹ̀ wí, ṣé wà tó bójú mu ni? Ẹ́ tí ò bá sì tọmọ ọlọ́mọ tó padà wá sanwó lọ́sípítù, tó tún fún mi lówó pé kí n fi máa jẹun, ṣé kébi pa mí kú ni?
Màámi, ẹni ẹnìkan sanwó hospital yìí, ó tún fún yín lówó kẹ́ fi jẹun.
Bẹ́ẹ̀ni.
Ó tún lóúnjẹ fún yín.
Bẹ́ẹ̀ni.
Ta lẹni náà?
Dérelé ni o.
Dérelé. Dérelé.
It's just one thing I'm dead sure about. I mean, ó dá mi lójú gbangba pé mi ò personally, mi ò go against any of our rules. I mean, none. Mi ò jẹ́jà kankan rárá now.
Well, wow, guys, we can't all be struck at the same time.
I mean,
Nǹkan tí mo rò ni pé àbí ẹnìkan review plans wa fún yàn. Àbí what do you guys think?
Bobby, ṣé bẹ́ẹ̀ ṣe máa máa wòran ni? Ṣé o rí pé kíní tí ń dojú bá kan ṣá?
Ah, ọmọ, kò yé mi náà mọ́ o. Olóyè sọ pé ó dà pé èèyàn kan nu wa ti jẹ èèwọ̀. Ta ló lè jẹ? Because me understand, me understand. Kò lè jẹ́ mi.
Oh, kò lè jẹ́ ìwọ. Ìwọ òde mẹ́ tó lè jẹ èèwọ̀ láàrin yín àbí? Á better, ó mọ advice tí wọ́n fún ẹ. Á better kẹ́ pera yín lọ́yọ̀ kọ̀ọ̀kan, kẹ́ tẹra yín nínú. Because kí ló dé tí kò máa ṣẹlẹ̀ ní side ọ̀dọ̀ títí wa? Ó ṣe jẹ́ side ọ̀dọ̀ títí yín ló ti ń ṣẹlẹ̀. Bóyá ẹnìkan ló fa gbùrù nínú yín, tí gbùrù tí wàá ń fa gbúra.
Ah, ọmọ.
Mi ò mọ ohun tí mo lè sọ mọ́ o. I no know wetin I fit talk again. Ṣé àwa tá ti ń lọ sí club, tá ti ń pop, tá ti ń ra rosé, tá ń gbọ́mọ, tá ń ṣe, ah, when we dey travel, a máa dẹ̀ ń jẹ́ pé kò ní kankan mọ́.
Ó yí ẹ títí tí because tó bá ti ń jábọ̀ jábọ̀ jábọ̀, ó ń jábọ̀ sọ́dọ̀ tí ní àmọ́ tó máa padà ṣẹlẹ̀ sáwa o.
Ah, nothing fit happen, bros. A máa wá nǹkan ṣe sí ni, no problem.
Ẹ̀yin abiyamọ lóde ọ̀run.
Ah.
Ojú yín dà.
Ìka ìmọ̀ ti fẹ́ mọ di fọ́, wàhálà mo ti fẹ́ mọ yó, ọtí ti fẹ́ mọ pa mí. Ah, kọ́ba ó dá mi lóhùn o, ìfẹ́ mu jùgò kan lọ o.
Ah, Dérelé.
Ah, ọba lùlù olówó ńlá fílẹ̀ fílẹ̀.
Mo ti ń bọ̀ máa ṣe máa bí èbẹ̀ tó ti ó ti dàgbà ló ń ṣọmọ kékeré mọ́.
Mo ní sáìkì rẹ ni.
Ah, irọ́, you just, ah, what's up nigga, ìyẹn ti tó.
What's up nigga? What's up? Ah, ọ̀rẹ́ mi lábúlé tó ẹgbẹ́ mi mo máa ń kọ pé 80 heart on on ní wọ́n á sèbò sí mi.
Yeah, I'm cool now. Ó mọ̀ pé mo kàwé jù ẹ lọ náà.
What's up nigga?
Ó mọ̀ pé mo kàwé jù ẹ lọ.
Ẹgbà tó wá kàwé kan só olówó ń gbà náà ni. Àwọn akọ́là ń bọ̀ ọ ni.
Ọlọ́run ti dé.
Ọlọ́run dé.
Ọlọ́run.
Ọlọ́run ní fi ọ́lẹ̀.
Ọ̀ ń báwo ni?
Mo wà pa, mo wà àìtì èmi rè.
Ṣé wàá Ìgò kan ló ṣe mú ní.
Ah, mo mú ìfẹ́ yóò ní kó mọ̀ lọ di pé olówó rẹ ó bínú pé mo jẹjọ olówó lọ.
Ah, irọ́, olówó tèmi ń ṣe bẹ́ẹ̀. Mo bá wọn tí máa ń fi crate kan ní owó wà á máa fi sanwó kí ni wà ń lẹ̀ náà.
Afúnimọ̀wò bẹ̀ ni wọ́n.
100 afúnimọ̀wò bẹ̀ làwà.
Tẹ́mi bá fún yè mọ́ wo bẹ̀.
Kí ló dé?
Ah, gbogbo orin tí mo ṣe fọ́ lábúlé, mo mò ń lóṣòtì. Mo máa ń wo bẹ̀ ń tèmi.
Ẹ tó bá lè calculate, mo lè sọ fún ẹ lẹ́ẹ̀kan náà.
Wow! Ah! Ọ̀rẹ́ mi ti lówó, ó fi ṣe ń ṣèbò.
Ṣé o mọ̀ pé owó òtówó ni àwọn àpè sápá wọn owó àwọn ọmọ kan tó ń jẹ́ sápá.
Àwa mọ̀.
A máa ń bọ́ sápá ní sápá máa yó.
Èmi mọ̀, sápá bá mi sùn.
Ọ̀ Dérelé, nǹkan tó yẹ kí n invite ẹ sí mi pé mo fẹ́ mọ ibi tó ti rówó tó fi tọ́jú mọ́ sí mi tó fi kúrò lọ hospital.
Irú ìbéèrè òmùgọ̀ wo nu? Ah, wá òde o, òde o, olówó jù mí lọ ni o, ó jù mí lọ lọ́jọ́ orí o, lábàáwọ̀ èmi náà ti ẹ̀pù rẹ̀ rí o, má máa ṣe gbogbo ilé o. Èwo ni mo ti kọ́ tí mo ti tọ́jú mọ́ mẹ́? Kí ló mú wọn mọ́ wòwó tọ́jú mọ́ mẹ́? Nígbà tó lówó, má bí mi, owó ara mi mo fi tọ́jú mọ́ mẹ́. Tó bá fẹ́ sanwó padà ní dáwó padà.
Ọ̀ Dérelé, mi ò fẹ́ mọ iye tó fẹ́ ná, mi ò fẹ́ mọ iye tó ti ná. Mo rẹ́ láti dọ́bù ẹ̀fọ́ ẹ̀ kọ́ sọ tó fún èmi, ọ̀rẹ́ mo jẹ́ náà.
Double chance, mo lówó mi, mo sì sanwó, má yọ mí lẹ́nu. Ah, ṣé torí orin tó fẹ́ ṣe fún mi ló sá lọ́ọ̀yà mi? Ah, èmi mo san, mo dẹ̀ san nìyẹn.
Dérelé.
Mo ń gbọ́.
Mọ́tò tó ní kí n rà fún ẹ pé máa ṣe Uber, tó bá ń ṣe báyìí ṣe lọ́ mi ní rà mọ́ o.
Sọtàn nítorí ọkọ̀ gbá mi, mo àmọ́ dọ̀tí inú ni. Torí ìgò kan péré tó rà fún mi, o ti ń lọ ìrègùn rẹ̀ mọ́ mọ́tò. Mọ́ sanwó ọtí mi mọ́, mo ní káàṣì lọ́wọ́ tí fi sanwó. Ó wà ń gara torí ọkọ̀ kí n sọ bí mo ti rówó. Ìní sọ fún ọ. Tó yẹ pé mọ́tò tó fẹ́ rà ní mọ́ra mọ́. Ọkùn mi ti ń bẹ lẹ́kọ̀ọ́, wọ́n ti promise mi mọ́tò, mọ́tò ti ń lọ lásán torí mọ́tò. Èlò náà ta ọkọ̀ tó fẹ́ rà tó wà sọ pé kìnìkan, èmi ẹ̀ máa sọ máa fọ̀rọ̀ jẹun. Irú àwọn ọ̀rọ̀ dáadáa wọnú.
Dérelé, ṣe fẹ́ tẹ̀ báyìí?
Èmi fẹ́ tírábàyè tẹ́rì kí ló. Ah, jọ̀mọ́ bí sàmì sàmì jẹ́ ń gbé ọ débẹ̀.
Ibo ló ti rówó tó fi tọ́jú mọ́ sí mi?
Ọjọ́ tí mo rí ọ.
Ṣáà mo kí nọ́mbà mi lẹ́yìn kí n gbé báàgì yẹn.
Ó yá náà.
Ọba Ọba ski.
Irọ́. Ah, who's that?
Òun náà ni Ọba ski. Ah, ọ̀rẹ́ mi ọba fẹ́ mi.
Dérelé alpha.
Ah, kí ló dé? Ah, take it easy.
Ah, ọba, wọ́n bínú rẹ tí màá ti jẹ́ wọ́n kí ara rí.
Alpha,
Ọba, bó ṣe blé bó ṣe fresh, gbogbo tó gbé sójú, bó bí ṣe ń mírọ̀ mi, ọba ńlá.
No temple yẹn má ṣe mi nuisance na.
Èmi ò mọ bẹ́ẹ̀ mi ṣe máa ń ṣe nù. Ṣé wọ́n ló ní mọ́tò yìí?
Ìkan náà àwọn mọ́tò mi ni àwọn.
Ìkan náà àwọn mọ́tò ẹ. Ìyá àgbà mọ́mì rẹ, wọ́n sì wà lọ hospital, à ń pè ọ́ pé kó send owó olóòlò lọ.
Are you okay?
Am I Bíbò.
Ṣé wà okay? Ṣé bí máa náà tó máa ń ṣe ní ọ new scope tó tún lò sílẹ̀ tó máa fi exhaust èèyàn ní ẹ ò fẹ́ scam mi.
Èmi scam?
Báwo ló ṣe mọ̀ mi?
Ìwọ náà scam. Ìmọ̀ èmi bó mo ṣe mọ̀.
In the first place, ẹ̀ ògùn ló lò, báwo ló ṣe morúkọ mi?
Báwo mo ṣe morúkọ ẹ? Èmi ọ̀rẹ́ rẹ láti kékeré.
Ta lọ̀rẹ́ wèrè?
Tí mo máa ń fún ọ lówó, tí mo máa ń gbọ́ yànjú, tí mo máa ń gbàdúrà fún ọ.
Ó rí pé stupid.
Oh, babe, take it easy.
Ó deny mi. Ṣé torí àti èbó yìí torí ló ṣe deny?
Bẹ́ẹ̀ni sọ̀rọ̀ jù, ta ló mọ̀ wọ́n ní mọ̀ bí tíyà mi ń gbé ni.
Èmi níyọ̀ ọba tí mo fi sọ́sibítù.
Ìyá tata Ta ló fi sọ́sibítù tó wá sọ mo lè gbọ́ ẹ̀fọ́ lójú.
Má sùn mọ́ mi o, mọ̀ pé ò lè dá mi mú o, má sùn mọ́ mi o. Ọba níwọ̀n tó yẹ pé 3 square meal ilé wa ló ti máa ń jẹ, o wá ṣètè jẹ̀ràn bí pọ́tì ìyá àgbà olóòmọ èmi.
Orí ẹ̀ ti dàrú.
Mọ́ rẹ ń bẹ lọ́sibítù báyìí o, ò mọ èmi. Kò sí wàhálà, ó ti deny mi náà nù.
Babe, jọ̀ọ́, mo fẹ́ sáré pick call yìí.
Daddy mi ń pè mí, jẹ́ sáré pick call wọn ṣùgbọ́n.
Ok, wọ́n má gbà ọ̀nà bí tí wèrè yẹn gbà, ó lè kẹ́ mọ́lẹ̀ kó gba fóònù lọ́wọ́ ẹ o.
Kò ní mínì, jẹ́ sáré. Hello dad, dad, mi gbọ́ yín o.
Má lẹ̀ wọlé mọ̀, jẹ́ kí n dúró síbi kí n máa wẹ̀. Wèrè wèrè fẹ́ ba ṣẹ́ jẹ́.
Mi ì dẹ̀ wá ní cash púpọ̀ ń bí báyìí o. Ah, ok. Ẹ wò, ẹ gbà, mi ì really ní cash níbí báyìí. Àmọ́ ẹ jọ̀ọ́, ẹ kò bá mi tọ́jú màmá, ṣé gbọ́?
Ẹ ṣé mi ní tọ́jú wọn ni? Tí ìyàwó bá mọ́ tọ́jú wọn sáwo wà ń bí ni. Ṣèbí torí abiyamọ tí ìyá yẹn jẹ́ sẹ́fíbọ́dì wa ládùúgbò la ṣe ṣúgbà wọn. Àsọ̀báfẹ́mi lówó ìwà ṣe báyìí.
Ẹ má bínú, ẹ má bínú.
Ó bínú.
Ẹ ó dà, ṣe ní account?
Ìṣe ní lákàntì. I'm a big boy too now.
Oh, okay, that's fine. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fi account yín sí báyìí. Ẹ ṣe gbọ́.
Báńkì ewé 04.
Now that I know the source of your wealth, mo ṣẹ̀ṣẹ̀ gbà ń pé o nífẹ̀ẹ́ mi ni.
Ok o, ṣé o lè ti ṣetán láti fẹ́ mi báyìí? Ṣé o ti ṣetán láti gbà mí gẹ́gẹ́ bí adé orí ẹ?
Bóyá, but
But what again, babe?
I need an engagement gift.
Àyè ṣe yẹn nìyẹn kéré náà. Mo ti sọ fún anything tó bá fẹ́ sọ fún mi. I will do everything to make you happy, babe.
Really?
Yeah, babe. Ṣé trip to Dubai tí mo sọ lẹ́ẹ̀kan ni àbí Paris?
No.
Kí wàá ní?
Mo fẹ́ kó sọ fún mi nípa source of wealth, Donka, owó àti mo fẹ́. Kí ni price tí wọ́n ní láti san?
Babe, babe, babe. Má gbé yẹn wá. Babe, why you like this na? Kì í ṣe nǹkan tá a jọ sọ tẹ́lẹ̀ ní now. You said you want to know my source of wealth. Mo sọ fún ẹ tán tó ń gbé kan mi wá. Àwa tó fẹ́ máa involve àwọn ọ̀rẹ́ mi pẹ̀lú ilé. Àṣé o believe kí n sọ àṣírí àwọn ọ̀rẹ́ mi fún ẹ ni? Ọ̀dàlẹ̀ ló máa pè mí.
I thought you said you love me.
Yes, I do. But ilé.
Ẹni tó bá love me, gbogbo nǹkan tó mọ̀ ló yẹ kí n mọ̀ now. Tó bá fẹ́ kí n jẹ́ ìyàwó ẹ̀, you should tell me everything. You know, I need to know everything and anything. You should be me, I should be you. Á ti di kọ́kọ́ náà tó bá pè mí níyàwó ẹ̀, ó tún wá ń fa pamọ́ fún mi.
But
You should tell me anything and everything.
tí bàbá sọ fún ẹ ńkọ́?
Á jẹ́ pé o ò ready láti fẹ́ mi nìyẹn.
But you know I will do everything to make you happy. Ìfẹ́ mi. Show me your face.
Are you sure?
Definitely, you know I love you.
I love you too.
Ìfẹ́ mi. Ṣé tí máa ti sọ fún ẹ yẹn ti tán? Rúlá.
Sister,
Ìpẹ̀lẹ́ madam, má.
àtìgbà wo ni wọ́n ti sick báyìí?
Ah, ó tójọ́ mẹ́ta kí madam ti wà bí iye o. Àtìgbà tọ́gà ti gbà mí ni mo ti bọ́n lórí àárẹ̀ ẹ̀. Ọ̀gá dé yìí mi gbọ́dọ̀ sọ fọ́nì kankan. Oyin ọjọ́ kí àyàn bá gbọ́ níta ní apá mi.
So ọkọ madam ló ṣe wọ́n báyìí.
Ah, ọlọ́pàá ìjọ o, mímọ̀ o, cause ẹ̀rù mi bà mí, kọ́ má lọ pa mí.
Ẹni sùúrù, kò sí kankan tó máa ṣẹlẹ̀. A máa sort everything out. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé wọn.
Ìpẹ̀lẹ́, ìrora díẹ̀ madam, ìrora bá mi ṣe mọ́ mi ìpẹ̀lẹ́ madam.
Ẹ rọra o. Ẹ rọra. Ẹ rọra, ẹ rọra.
Easy, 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 easy.
Ẹ pẹ̀lẹ́, ẹ lè kó bàtà wọn wá.
Ìrora bá mi ṣe ìpẹ̀lẹ́.
Ara ọmọ ìyá tó báyìí, ẹ wá dé mọ́lé, kò lè sọ̀rọ̀. Àmọ́ o, òní ni kò ní dọ̀la. Tẹ́nìkan bá diyọ̀, ẹnìkan ní tú, á gbé jáde, á sì sọ̀rọ̀.
Daddy, ẹ ṣé gan ni. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ kan. Ibikíbi tí ẹ bá mọ̀
Nǹkan kíkọ́ tẹ́ bá mọ̀ tẹ́ lè ṣe tí wọ́n máa fi sọ̀rọ̀ padà, ẹ jọ̀ọ́, ẹ gbìyànjú láti ṣe.
Ó ṣe ẹ̀gbọ́n ẹ̀ dájú gan. Ah, ó dájú gidigidi. Gbẹ́gbẹ́ lójókòó yìí, ẹni tó jẹ́ pé bó ṣe ń fọyàn sílẹ̀ lòun náà gbà lẹ́nu ẹ̀ ló wá ṣe ro ilé fún un. Ọlọ́run á gbàkóso.
Ah. Who is this girl?
Girlfriend di Ọbáfẹ́mi, Jennifer ni.
You must find this girl and you must kill her. Ka gane? These people, you must find all of them and we must sacrifice them because they are your only hope of restoring your life and your wealth. You understand? Don't not us. Don't not us. Don't not us. Ina Obafemi? Where is Obafemi?
Intelligent. Ha! The Dus Fortuna. Abudi ntọ́lọ́kun, abudi ntọ́lọ́sà.
Dákọ̀sù.
Kó máa lọ ní mẹ́lọ, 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 èèyàn mi. Money runs the world. Dákọ̀sù, the hustle is dark. Na Dákọ̀sù o, èèyàn mi.
Stop there. Ibo ló bó sá lọ? Ṣòro lè sá mọ́ mi lọ́wọ́ ni. Oya, stop there. Ṣòro ewu mo bẹ́ ṣeré ni. Oya, stop there. Hey, come down. Màá fìbọn fọ́ orí ẹ o. Wọlé fún mi jọ, àbí mi bọ́ fọ́ orí ẹ sọnù. Ẹ mo mọ̀ pé smart tó bá ṣe anything wo, màá fìbọn fọ́ orí ẹ mi, màá lè lọ já síbi tó ẹ̀kọ́ ní ti róòkù ẹ. Jennifer, kí ni mí lè gbélé ẹ?
You're hungry.
Yes, ó ti mọ̀ tẹ́lẹ̀ náà. O ní láti pretend fún mi. I have a full dossier about you. DCDC officer, right? But why me? Kí ló fẹ́? Kí ni kankan tó ń wá kan? Kí ló fẹ́ jèrè ń bẹ̀? Keep on talking, but I need to hear.
Kí ló fẹ́ gbọ́? That I tricked you. That I played you. Ní pé mo fi ẹ́ get down àwọn yòókù ẹ̀. And we are about to bring down the occultic church.
So gbogbo ìfẹ́ tó sọ pé ó ní sí mi láti jọ irọ́ ni. Gbogbo "I love you." O tún fara ẹ sílẹ̀ fún mi lórí pé kó bá lè get all the information. Kí lẹ̀ṣẹ̀ mi gan? Why tó jẹ́ pé mi gan gan?
Because we felt you were the easiest. Ìwọ ló likely láti sọ̀rọ̀.
I don't think I'm the easiest. I think I'm the most stupid man on earth right now.
In the way and manner we got our information. Má bínú.
Jennifer, get down, máa lọ. Just know that o ti dọ̀tá mi látẹnu ní lọ.
No! Ọbáfẹ́mi, mi ò kí ń ṣe ọ̀tá ẹ̀. Àwọn tó ń bá rìn, àwọn lọ̀tá ẹ̀. Àwọn tí wọ́n kan ìyẹn sí obìnrin tó nífẹ̀ẹ́ sí jù, ìyẹ́ ẹ̀, àwọn lọ̀tá ẹ̀. Àwọn tó fún ẹ nìkan ẹyọ kan, tó lè fi gba ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́wọ́ ẹ̀, àwọn gógó lọ̀tá ẹ̀.
Jennifer, stop. Jennifer, get out of my car. Get out!
An advice. The building is falling. Má jẹ́ kó wó lù ẹ́. Ọbáfẹ́mi, turn yourself in now.
No.
And you will be given a light sentence.
No.
A ní gbogbo evidences against yín. Murder, money laundering, occultism, to mention few.
Jennifer, ikú ló fi ń ṣeré yìí. Àwọn people desperate, wọn kọ́kọ́ sán dòru. Nǹkan tó ń ṣe tó máa lè find out pé wọ́n ni wọ́n máa pa ẹ̀. Wọ́n máa pa ẹ̀.
Wọ́n máa pàwọ́ náà, Ọbáfẹ́mi. Ṣé o mọ wọn tó ń bá rìn ni? Let me advise you. Run now. Run and never come back again.
No, Jennifer, I will never run. Èmi ni mo fọwọ́ mi fà kan tí ó tó.
Ó dẹ̀ ní lọ́kì kójú mi rí nǹkan tójú mi bá fẹ́ rí mi ní sáláyé. Nǹkan tó bá gbà ní máa fún wa, I will never run.
Ọbáfẹ́mi, run now, never come back again. You can still run.
No, no. Jennifer, no. Sọ̀kalẹ̀, sọ̀kalẹ̀, no. Jennifer, sọ̀kalẹ̀. Jennifer, get down from my car. Jennifer.
Everything is set.
Okay. Pé Efe ní kó get our boys ready.
Copy that.
So, let's go.
Efe, start the music with the boys.
Oh yeah, let's go. Hey, no. Ìwọ ò ní lè bá wa lọ.
Why?
Yeah, o ò ní lè bá wa lọ. Kò lè bá wa lọ náà.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Assignment tó lọ ṣe yìí, you went further than you were supposed to be. I fall in love pẹ̀lú ọba. I follow gbogbo movement ẹ̀, gbogbo everything you did, we were following. We were monitoring it.
See, whatever the case may be, this is my duty and I have the right to serve.
Hello, we need to be fast now.
Thank you.
Let's.
Yeah, my Lord, I swear with all my life, mi ò mọ ọkọ pa kìíní yìí, kẹ́yẹ mi rírí. First time tí màá rí kẹ́yẹ àjọ wà lé ní ẹ̀yìn wà lọ́jọ́ ẹ̀dí kẹ́kọ̀ọ́ wọlé wá, àjọ wà náà mẹ́ta ní ẹ̀ sọ̀rọ̀ ni. Why you guys mi ò mọ ọkọ pa ẹ.
Ọbáfẹ́mi.
Sir, yes, my Lord.
Ajá tó máa sọnù kò ń gbọ́ fúro olóde.
Ṣó ń gbọ́? Ṣó ń gbọ́? Ọbáfẹ́mi, olórí ìjọba sí wáyà mi.
Báwo ni màá sọ̀rọ̀ bá bàbá yẹn nídìí wọn wá tó kọ́ mi kí n lọ bá ọkọ jẹ́ fi wá síbi láàyè ni. Wọ́n máa pa mí síbẹ̀ náà mi mọ́ pa ẹ̀.
Ahmed! Túndé, Shehu, Jasper, ẹ lọ wá tó ṣẹlẹ̀ ń ta kẹ́yìn ojú ẹ̀.
This is time for us to act fast because our people want to attack for already. We want this to.
Dollar Senatos! Dollar Senatos! Dollar Senatos! Arm yourselves! Defend your faith! Whoa! When this is all over, Obafemi.
Most worshipful, I would rather have my head cut across than to have this murder disgraced.
Do not move an inch.
So, ìwọ ló rí wọn wá bí? You know I warn you, stay out of this. Ṣé o sọ pé níta ló pa inú kò pa mí ò kí n pa ẹ́?
Ọba, ó ti late. It is either you shoot me or I arrest you. The law must take its course. Ọba, just stop. Drop your gun! Drop your gun!
In nomine Patri, et sum, et dum, Domino. In nomine Patri, et sum, et sum, Domine. Secredum do uno intelligente. Secredo uno intelligente. Scudo do uno intelligente. Esprit de Patre in nomine Suntrula Sitan. Ilibun Alaban Trium. Ilibun Elimon Trium. Esprit de Sancte Domino Istum Scotre Duno Unum Intelligente Espirito Sante.
Freeze! Freeze!
Cyprimanton Element. In nomine Patri et sum emin eminum.
Next right is going to be an ambulance.
In nomine Patri et sum in nomine Patri et sum in nomine In nomine Patri et sum Inum Espírito Santo idot trip in nomine.
Ọ̀tá lórí àtọ̀run. Ìjọ tó rí àtọ̀run bá ti pàdé.
Ìkúnlẹ̀ abiyamọ. Ẹ̀yin abiyamọ lóde ọ̀run. Ojú yín dà. Ẹ bójú wo lẹ̀ ẹ ṣàánú abiyamọ ayé o. Abiyamọ ayé lọ́wọ́ ọmọ ayé. Ọmọ ẹ̀dá ń sáré, ọmọ ẹ̀dá ń kánjú. Ọmọ ẹ̀dá ń sáré, ọmọ ẹ̀dá ń sáré, ọmọ ẹ̀dá ń kánjú. Ojú ẹ kò ń